Ẹ kalẹ̀, àsìkò àtọ̀rọ̀ ìròyìn jákèjádò rèé láti ìkànnì Kaftan Television Yorùbá. Ògúnlékè Samuel Olúbáyọ̀ ní oníròyìn yín lálẹ́ yìí. Ẹ fún àwọn ọmọ Nàìjíríà láàyè láti máa lo Twitter, àjọ USAID náà ní ó rọ ìjọba àpapọ̀. Iléeṣẹ́ aṣọ́bodè bẹ̀rẹ̀ ìlànà tuntun fún gbígba ìwé ìrìnnà. Ẹ̀wẹ̀, ìjọba ìpínlẹ̀ Bauchi fọwọ́ òsì júwe ilé fún àwọn kọmíṣánná lẹ́yìn tí ó jẹ́ 21 àti àwọn mìíràn. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ fún àwọn ọmọ Nàìjíríà láyè láti máa lo Twitter, àjọ USAID náà ní ó rọ ìjọba àpapọ̀. Àjọ United States of America náà ni ó ti ṣe bẹ́ẹ̀ rọ ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyún ẹni tí ó jẹ́ ààrẹ ní orílẹ̀-èdè yìí, ajagunfẹ̀yìntì Major General Muhammadu Buhari, láti tún èrò ara rẹ̀ pa lórí ọ̀rọ̀ ìgbégilé Twitter ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ọ̀rọ̀ yìí náà ni wọ́n fi léde ní ìgbà tí àwọn àgbààgbà ní orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ṣe ìpàdé, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ rọ ìjọba àpapọ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà wípé kí ó ṣí ojú òpó Twitter padà. Nígbà tí wọ́n sọ̀rọ̀, wọ́n ní ó lé ní àwọn ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹgbẹ̀rún àti mílíọ̀nù àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà eléyìí tí wọ́n lo ojú òpó Twitter. Wọ́n fi ọ̀rọ̀ yìí léde ní àná tí í ṣe ọjọ́ Ìṣẹ́gun, eléyìí tí wọ́n pa ẹnu rẹ̀ pọ̀ lónìí tí í ṣe ọjọ́ Àlárúbà. Bí ẹ kò bá gbàgbé, ìjọba àpapọ̀ láti iléeṣẹ́ mínísítà fún ọ̀rọ̀ tí ó ń lọ àti àṣà ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyún Lai Mohammed, náà ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ fi òfin de lílo ojú òpó Twitter, tí ó sì jẹ́ pé ní gbẹ̀yìngbẹ̀yìn náà ni ẹni tí ó jẹ́ olórí ẹ̀ka ètò ìdájọ́ nílẹ̀ yìí, Abubakar Malami, ni ó ṣe bẹ́ẹ̀ tí ó fi òfin de pé ẹnikẹ́ni tí ó bá tún lo ojú òpó ayélujára ọ̀hún náà ni wọn yóò rí gẹ́gẹ́ bí àrúfin. Kódà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn náà ni ó jẹ́ pé wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti yọ wọn kúrò ní ojú òpó ọ̀hún, tí ó sì jẹ́ pé àwọn fúnra wọn náà ni wọ́n ti yọ ara wọn lélẹ́yìí, tí ó jẹ́ pé Malami náà ni ó yọ ara rẹ̀ kúrò ní ọjọ́ Ìṣẹ́gun àná. Ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ní ẹnu lọ́rọ̀ ní àwùjọ náà ni wọ́n sì ń tẹ̀síwájú láti máa lo ojú òpó Twitter, lélẹ́yìí tí wọ́n sọ wípé kò sí òfin kankan eléyìí tí ó fi de àwọn láti máa lo ojú òpó ọ̀hún, tí wọ́n sì sọ wípé fífòfin de ojú òpó ọ̀hún náà ni ó lòdì sí ẹ̀tọ́ ọmọnìyàn láti sọ ọ̀rọ̀ láwùjọ. Iléeṣẹ́ aṣọ́bodè bẹ̀rẹ̀ ìlànà tuntun fún gbígba ìwé ìrìnnà. Iléeṣẹ́ eléyìí tí ó ń rí sí ìwọléwọ̀de èrò àti ènìyàn ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyún The Immigration Service, náà ni ó ti kéde pé ojú òpó ìforúkọsílẹ̀ fún gbígba pásípọ̀tì ìrìnnà lọ yóò bẹ̀rẹ̀ sí ṣí padà ní ọjọ́ 8 oṣù kẹfà ọdún tí a wà nínú ẹ̀ yìí. Olùdarí iléeṣẹ́ náà, ìyẹn Muhammad Babandede, náà ni ó sọ pé ṣíṣí ojú òpó ọ̀hún náà ni ó padà tí yóò fún àwọn ènìyàn eléyìí tí ó kojú òṣùwọ̀n ní àǹfààní láti fi orúkọ sílẹ̀, tí wọn yóò sì tún lè san owó fún oríṣiríṣi ìpele pásípọ̀tì eléyìí tí ó wà. Oṣù karùn-ún ní iléeṣẹ́ tí ó ń rí sí ìwọléwọ̀de èrò àti èèyàn dá ètò náà dúró kí ó lè rí ààyè yanjú àwọn ìforúkọsílẹ̀ eléyìí tí ó ti wà tẹ́lẹ̀. Bí ìbẹ̀rẹ̀ eléyìí tí wọ́n bẹ̀rẹ̀ padà yìí náà ni ó jẹ́ ìbẹ̀rẹ̀ ìlànà tuntun fún gbígba pásípọ̀tì ọ̀hún. Orí ayélujára náà ní iléeṣẹ́ immigration ní ìforúkọsílẹ̀ àti owó sísan fún gbígba àwọn káàdì ìrìnnà ọ̀hún yóò ti máa wáyé báyìí. Àwọn tí ó fẹ́ gbà á náà ni ó nílò láti lọ sí ojú òpó ọ̀hún, nítorí pé níbẹ̀ náà ni wọ́n yóò ti fi gbogbo àwọn ìwé eléyìí tí wọ́n nílò sílẹ̀ fún àyẹ̀wò. Ọ̀gbẹ́ni Babandede náà ni ó tún lo àǹfààní náà láti gba àwọn ọmọ Nàìjíríà ní ìmọ̀ràn pé kí wọ́n má ṣe gba ọ̀nà ẹ̀bùrú fi orúkọ sílẹ̀, nítorí gbogbo ètò náà ni ó ti rọrùn báyìí. Ìjọba ìpínlẹ̀ Bauchi fi ọwọ́ sí júwe ilé fún àwọn kọmíṣánná 21 àti àwọn mìíràn. Gómìnà ìpínlẹ̀ Bauchi, ìyún Sẹ́nitọ̀ Bala Abdulkadir Mohammed náà ni ó ti ṣe bẹ́ẹ̀ fi ọwọ́ sí ju ilé fún ẹni tí ó jẹ́ akọ̀wé fún ìpínlẹ̀ ọ̀hún, ìyún SSG, tí ó fi mọ́ olórí àwọn òṣìṣẹ́ àti gbogbo àwọn kọmíṣánná ní ìpínlẹ̀ náà. Eléyìí náà ni ó tẹ̀lé bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ dá gbogbo àwọn tí ó jẹ́ aṣojú ní ẹ̀ka ìṣèjọba àpapọ̀ ní ìpínlẹ̀ ọ̀hún sílẹ̀ lélẹ́yìí tí wọ́n sì fi léde fún àwọn oníròyìn. Eléyìí tí ó jẹ́ pé ẹni tí ó jẹ́ olùbádámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ìpolongo àti ìròyìn fún gómìnà ọ̀hún, ìyẹn Mukhtar Gidako, náà ni ó bu ọwọ́ lù ú. Gẹ́gẹ́ bí gómìnà bí ó ti sọ láti ẹnu agbẹnusọ rẹ̀, wọ́n ní dídá àwọn èèyàn ọ̀hún sílẹ̀ náà ni ó ṣe bẹ́ẹ̀ tí ó tún kan gbogbo àwọn tí ó jẹ́ olùbádámọ̀ràn pàtàkì pátápátá, yàtọ̀ sí ẹni tí ó jẹ́ olùbádámọ̀ràn lórí ọ̀rọ̀ ètò ààbò, tí ó fi mọ́ olùbádámọ̀ràn lórí ọ̀rọ̀ eléyìí tí ó kan ìjọba àpapọ̀ àti àwọn ilé ìgbìmọ̀ aṣòfin, tí ó fi mọ́ olùbádámọ̀ràn lórí ọ̀rọ̀ ayélujára àti ìdókòwò lórí ọ̀rọ̀ ayélujára, àti olùbádámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ìpolongo àti ọ̀rọ̀ ìròyìn. Wọ́n fi kún ọ̀rọ̀ wọn wípé gbogbo àwọn kọmíṣánná eléyìí tí wọ́n ti ní kí wọ́n lọ rọ́kúnlé ọ̀hún náà ni wọ́n ní pé kí wọ́n dá gbogbo ohun tí ó jẹ́ ti ìjọba padà, eléyìí tí wọ́n ní kí wọ́n dá padà fún àwọn tí ó jẹ́ akọ̀wé pàtàkì ní ẹ̀ka wọn, nígbà tí ó jẹ́ pé ẹni tí ó jẹ́ akọ̀wé fún ìpínlẹ̀ ọ̀hún, ìyún SSG, àti ẹni tí ó jẹ́ olórí àwọn òṣìṣẹ́ náà ni wọ́n yóò ṣe bẹ́ẹ̀ dá àwọn tí ó ń bẹ lọ́wọ́ wọn padà sí àwọn tí ó bá ṣe bẹ́ẹ̀ tí ó bá jù wọ́n lọ ní ẹnu iṣẹ́. Gómìnà náà ni ó tún fi ọ̀rọ̀ léde wípé gbogbo àwọn tí wọ́n ní kí wọ́n máa lọ sílé ọ̀hún náà ni òun kí kú oríire, tí òun sì ṣe bẹ́ẹ̀ tí òun gbà wọ́n ní ìmọ̀ràn, tí òun sì tún gbàdúrà fún wọn pé wọn yóò ṣe dáadáa ní ẹnu iṣẹ́ wọn eléyìí tí orí tí ó bá tún yàn wọ́n sí. Orji Uzor Kalu kìlọ̀ fún ẹ̀yà Ìgbò nípa ogun abẹ́lé mìíràn. Ẹni tí ó jẹ́ àkójánu ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin àti ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà nílẹ̀ yìí, èyí sẹ́nitọ̀ Orji Uzor Kalu náà ni ó ti ṣe bẹ́ẹ̀ tí ó ti kìlọ̀ fún àwọn ọmọ bíbí ẹ̀yà gúúsù ìlà oòrùn ilẹ̀ yìí láti ṣe bẹ́ẹ̀ kó ara wọn níjànú kí wọ́n má tún wọ inú ogun abẹ́lé míì eléyìí tí ó ti ṣẹlẹ̀ sẹ́yìn tí wọ́n wà ní ẹ̀yà ẹkùn Biafra. Kalu náà ni ó ṣe bẹ́ẹ̀ tí ó bẹ̀ẹ̀bẹ̀ yìí fún gbogbo àwọn ọmọ gúúsù ìlà oòrùn láti rí dájú pé wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n bá ìjọba àpapọ̀ wọ́n bá wọn jókòó sọ̀rọ̀ kí wọ́n sì dẹ̀yìn lẹ́yìn wàhálà òun ìdààmú eléyìí tí wọ́n ń kó bá ẹkùn ọ̀hún. Ẹni tí ó jẹ́ gómìnà ìpínlẹ̀ Abia tẹ́lẹ̀ ọ̀hún náà ni ó pe ìpè ọ̀hún nígbà tí ó ń bu ẹnu àtẹ́lu jíjó àwọn iléeṣẹ́ ọlọ́pàá àti bíba àwọn ohun tí ó jẹ́ ti ìjọba àpapọ̀ jẹ́. Nínú ìfiléde eléyìí tí ó filéde ní àná tí ṣe ọjọ́ Ìṣẹ́gun, ẹni tí ó jẹ́ ọ̀kan gbòógì lára ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ọ̀hún náà ni ó sọ pé kì í ṣe ká máa ba nǹkan jẹ́ iná ní ọ̀nà láti rí ìyanjú sí ìṣòro tí ń bẹ ńlẹ̀. Ó ní ohun tí òun gbà wọ́n ní ìmọ̀ràn náà ní wípé kí wọ́n ṣe bẹ́ẹ̀ kí wọ́n wá bí àlàáfíà bí yóò ti jọba, kí a má tún rí ogun bíi ti ọdún 1967 eléyìí tí ó ti ṣẹlẹ̀ ní ìgbà náà sẹ́yìn. Ẹni tí ó jẹ́ gómìnà àná ọ̀hún náà ni ó tún wá fi léde wípé àwọn ẹkùn gúúsù ìlà oòrùn ilẹ̀ yìí náà ni wọ́n ti mọ̀ wọ́n sí pé kí wọ́n máa ba nǹkan ìjọba jẹ́ láti lè fi ṣe bẹ́ẹ̀ láti fi lè rí dájú pé wọ́n bu ẹnu àtẹ́lu ìjọba lórí ohun tí ó ń ṣe eléyìí tí ó dùn wọ́n, tí ó sì wá rọ àwọn èèyàn ẹkùn ọ̀hún wípé kí wọ́n gba àlàáfíà láàyè. Kò sí oúnjẹ fún gúúsù Nàìjíríà mọ́ àyàfi tí ìjọba bá ṣe ohun tí a fẹ́, ẹgbẹ́ oníṣòwò oúnjẹ láríwá náà ní ó dúnkòokò bẹ́ẹ̀. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn tó ń ta oúnjẹ àti màálù ní ilẹ̀ àríwá Nàìjíríà náà ni ó ti ṣèlérí láti dáwọ́ dúró lórí kíkó oúnjẹ wá sí ẹkùn ìwọ̀ oòrùn gúúsù. Ẹgbẹ́ náà sọ pé àwọn yóò mú ìlérí ìṣẹ láàrin ọ̀sẹ̀ 3 sí àsìkò yìí tí ìjọba bá kọ̀ láti ṣe nǹkan eléyìí tí àwọn ń fẹ́ tí àwọn sì ń béèrè fún àwọn.
Alága ẹgbẹ́ náà, ìyún Mohammed Tahir, tí ó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé ẹgbẹ́ ọ̀hún eléyìí tí ó wáyé lọ́jọ́ Ìṣẹ́gun àná yìí náà ni ó fi ọ̀rọ̀ ọ̀hún léde. Ó ní láti ìgbà tí gómìnà ìpínlẹ̀ Kogi ti dá sí aáwọ̀ eléyìí tí ń bẹ nílẹ̀ tẹ́lẹ̀ ní nǹkan bíi oṣù 3 sẹ́yìn, àwọn kò gbọ́ ohunkóhun mọ́ láti ọ̀dọ̀ ìjọba nípa ohun tí àwọn ń béèrè. Ẹgbẹ́ àwọn òǹtajà oúnjẹ láti ẹkùn àríwá náà ní ìjọba jẹ́jẹ́ láti fún àwọn ní owó gbà má bínú eléyìí tí ó tó bílíọ̀nù 4 àti mílíọ̀nù lọ́nà 750 náírà, ìyún ₦4.75 billion. Owó yìí ni wọ́n ní ìjọba fẹ́ san láti tu àwọn nínú nítorí àdánù eléyìí tí ó bá àwọn láti ipasẹ̀ ìjà eléyìí tí ó wáyé ní ọjà Ṣáṣá nílùú Ìbàdàn lóṣù kẹta ọdún yìí. Bí ẹ kò bá gbàgbé, ọjọ́ 6 ni wọ́n fi kọ̀ láti kó oúnjẹ wá sí gúúsù Nàìjíríà ní oṣù kẹta ní ọdún 2021 tí a wà nínú ẹ̀rí, kí ó tó di pé gómìnà ìpínlẹ̀ Kogi, ìyún Yahaya Bello, tí ìjọba yàn láti parí aáwọ̀ ọ̀hún pẹ̀tù sí wọn nínú. Mákindé ní òun ṣetán báyìí láti ro àwọn ọdẹ ìbílẹ̀ àtàwọn míì lágbára. Lẹ́yìn ọjọ́ 3 tí ìkọlù wáyé ní ìlú Ìgàngán ní ìjọba ìbílẹ̀ Ìbàràpá, ìyún ní ẹkùn àríwá, gómìnà Ṣèyí Mákindé náà ni ó ti ṣàbẹ̀wò sí agbègbè náà. Àbẹ̀wò yìí jẹ́ eléyìí tí púpọ̀ aráàlú ti ń retí pé yóò wáyé, pàápàá pẹ̀lú irú ìjàmbá eléyìí tí ó mú ọ̀pọ̀ ẹ̀mí àti dúkìá lọ ní agbègbè náà. Lọ́jọ́ Ìṣẹ́gun tí gómìnà Ṣèyí Mákindé dé ìlú ọ̀hún, ó kéde pé òun yóò sa gbogbo ipá láti dáàbò bo àwọn olùgbé ìpínlẹ̀ náà. Ó fi ṣe àlàyé tí ó sì fi kún wípé ìjọba yóò ṣe ohun gbogbo láti dènà irú ìṣẹ̀lẹ̀ eléyìí tí ó wáyé ní ìlú Ìgàngán àti ní àwọn agbègbè míì lọ́jọ́ iwájú. Lásìkò àbẹ̀wò yìí, Mákindé kàn sí mọ̀lẹ́bí àwọn èèyàn eléyìí tí ó fi ara gbà níbi ìṣẹ̀lẹ̀ eléyìí tí ó wáyé lópin ọ̀sẹ̀ tó kọjá náà. Ó ní ìjọba yóò rọ àwọn elétò ààbò ìbílẹ̀ ọ̀hún ní agbára kí ìṣòro ètò ààbò lè di ohun ìgbàgbé ní ẹkùn Ìbàràpá. Lára àwọn tó kọ́wọ̀ọ́rìn pẹ̀lú rẹ̀ ní àwọn aṣojú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ó fi mọ́ adarí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyún Ọ̀nàrẹ́bù Adébọ̀ Ògúndòyìn, ẹni tí ó bẹnu àtẹ́lu òfò ẹ̀mí àti dúkìá ní agbègbè náà. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ìjọba ti ṣe àwárí àwọn igun tó kù díẹ̀ káàtó, gẹ́gẹ́ bí ó ṣe ń ké sí àwọn èèyàn láti fún ìjọba ní àǹfààní láti mú kí ohun gbogbo tùbà kí ó sì túṣẹ bí ó ti wà tẹ́lẹ̀ rí láìsí ìbẹ̀rù. Mákindé wá rọ àwọn èèyàn náà pé kí wọ́n má ṣe ìdájọ́ lọ́wọ́ ara wọn. Dípò bẹ́ẹ̀, ó ní ìjọba òun náà ni wọn yóò ṣe bẹ́ẹ̀, wọn yóò bá ní ẹjọ́. Ìjọba ìpínlẹ̀ Ondo léwájú gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ àjọ NCDC bí ó ṣe fi hàn pé èèyàn 192 mìíràn ti lùgbàdì àrùn COVID-19. Àjọ tí ó ń rí sí ìkápá àjàkálẹ̀ àrùn ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyún NCDC, ti ṣe àkọọ́lẹ̀ èèyàn 192, 102, eléyìí tí ó tún lùgbàdì àrùn COVID-19 ní ìpínlẹ̀ mẹ́sàn-án ní orílẹ̀-èdè yìí. Àjọ náà ṣe ìfiléde yìí lójú òpó abẹ́yẹfò rẹ̀ lánàá ọjọ́ 8 oṣù tí a wà yìí. Èyí ló sì mú kí iye àkọọ́lẹ̀ àrùn náà láti ìgbà tí àrùn ọ̀hún tí ó ti bẹ̀rẹ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́dún 2020 jẹ́ 6,196 ó dín ó lé, àti tí ó sì jẹ́ pé àwọn èèyàn tí ó ti gba ìdásílẹ̀ náà ni wọ́n ti lé ní 16,000. Iye àwọn tí ó ti gbẹ́mìí mì lórí àrùn ọ̀hún náà ni wọ́n ti lé ní 2,000 báyìí. Gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ náà ṣe fi hàn, láti ìpínlẹ̀ Ondo náà ni wọ́n ti rí èèyàn 78 tí ó tún lùgbàdì àrùn COVID-19 ọ̀hún, ìyún 68. Láti ìpínlẹ̀ Bayelsa, wọ́n rí èèyàn 17, 17. Láti ìpínlẹ̀ Kaduna, wọ́n rí èèyàn márùn-ún. Ní ìpínlẹ̀ Èkó, wọ́n rí èèyàn mẹ́ta. Ìpínlẹ̀ Rivers, èèyàn mẹ́ta. Láti ìpínlẹ̀ Akwa Ibom, wọ́n rí èèyàn méjì, nígbà tí wọ́n rí èèyàn méjì bákan náà láti ìpínlẹ̀ Gombe, tí ó sì wá jẹ́ pé ìpínlẹ̀ Ebonyi àti ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ni wọ́n ti rí èèyàn kọ̀ọ̀kan.
Tí a bá padà dé, ìjọba àpapọ̀ yan èèyàn 550,000 láti kópa nínú ètò N-Power. Ẹ má yí kúrò níbẹ̀, à ń padà bọ̀.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Yorùbá kan, orísun kan, ayẹyẹ kan, Ifẹ̀ òòyè, Ifẹ̀ òòdáyé, ibi ojúmọ́ ti mọ́ kárí ayé. Kò ga kò bẹ̀rẹ̀ ni wọ́n ń kí wọn nílẹ̀ òòyè. Kò ga kò bẹ̀rẹ̀ ni wọ́n ń kí wọn nílẹ̀ òòdáyé. Ilé Ifẹ̀, ilẹ̀ Oòduà. Adé àrè, ìtàn ohun ìṣẹ̀ǹbáyé ọdún ọlọ́jọ́. It is massive, intriguing, rituals and sacrifice, drama, eulogy, reverence, Ọlọ́jọ́, the dawn and the dusk. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá. Ṣàfojúsùn ayé tó rẹwà. Òkè ìlà tí òró ń gbé, ẹyẹkẹyẹ ní tẹnu bọlẹ̀ jẹun. Òkè téńté lóṣùmàrè ti ń ṣẹ̀sọ́. Ibi gíga là ń bá kíkanjú, ibi tó le là ń bọ́ ọmọkùnrin. Òkè Ìdànrè, ilé àṣà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun ìṣẹ̀ǹbáyé, níbi tí a ti rí ojúbọ òòṣà, omi àpáàrà, ojú ẹsẹ̀ agbógun, ààfin ọwọ́ àtijọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò sí Òkè Ìdànrè jẹ́ 650 àtẹ̀gùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé Ìdànrè, Aládé òun àtọ́sìn ni wọ́n jọ kúrò lókè Ìdànrè? Ìwọ̀n yìí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀. Iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti ṣàkójọpọ̀ wọn pẹ̀lú ọdún Òrosùn fún ìwòran yín. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan. Òrosùn Festival, ẹ kú ojú lọ́nà ẹ̀.
Ẹ káàbọ̀ padà. Ìròyìn jákèjádò ń tẹ̀síwájú. Ìròyìn lẹ́ka ọrọ̀ ajé. Ìjọba àpapọ̀ yan èèyàn 750 láti kópa nínú ètò N-Power. Ìjọba àpapọ̀ nípa iṣẹ́ ìbánitẹ́ṣẹ́ eléyìí tí ó yàn láàyò láti rí dájú pé gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ní ìṣẹ́ kúrò ní àgbọ̀n wọn náà ni ó ti ṣe bẹ́ẹ̀ tún fi orúkọ àwọn èèyàn eléyìí tí ó tó 750 lé díẹ̀ léde gẹ́gẹ́ bí àwọn tí wọ́n tún ṣẹ̀ṣẹ̀ mú báyìí. Iye àwọn tí wọ́n tún ṣẹ̀ṣẹ̀ mú náà ni ó jẹ́ pé wọ́n fi orúkọ wọn léde eléyìí tí wọ́n sọ pé ó wà ní ìpín kẹta yíyún ìpín sí lórí ètò N-Power ọ̀hún, tí ó sì tún sọ pé báńkì àgbà ilẹ̀ wa ní orílẹ̀-èdè wa Nàìjíríà yìí, ìhùn Central Bank of Nigeria náà ni yóò ṣe bẹ́ẹ̀ ran àwọn ìpín A àti àwọn ìpín B lọ́wọ́ láti wá owó eléyìí tí ó tówó fún wọn gẹ́gẹ́ bí owó ìbánidókòwò eléyìí tí wọn yóò lè yá. Ẹni tí ó jẹ́ mínísítà fún ọ̀rọ̀ ìgbáyégbádùn àwọn ènìyàn àti mímójútó wàhálà òun làásìgbò tí ó fi mọ́ ìdàgbàsókè ojú òpó ayélujára yìí, Sadiya Farouk náà ni ó fi ọ̀rọ̀ ọ̀hún léde fún àwọn oníròyìn lánàá tí ṣe ọjọ́ Ìṣẹ́gun. Ńṣe ni ó fi ọ̀rọ̀ ọ̀hún léde tí ó sì sọ pé àwọn èèyàn eléyìí tí wọ́n tún ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n tún ti fi orúkọ wọn léde báyìí láti jẹ́ mùkúlùmùkẹ́ ètò N-Power ọ̀hún náà ni ó tún lé ní 500,000, tí ó sì sọ pé àwọn èèyàn ọ̀hún náà ní kí wọ́n lọ sí ojú òpó ayélujára wọn, ìyún email wọn, láti lọ wá orúkọ wọn, kí wọ́n sì ṣe bẹ́ẹ̀ kí wọ́n fi gbogbo ohun tí ó bá tọ́ léde. Eléyìí náà ni ìjọba àpapọ̀ ṣe láti rí dájú pé ìṣẹ́ àti òṣì náà ni kò sí mọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà, tí wọ́n sì sọ pé ìjọba àpapọ̀ náà ni yóò máa tẹ̀síwájú nínú Ìgbìyànjú rẹ̀ láti rí dájú pé ọ̀rọ̀ ìṣẹ́ òun òṣì náà ni ó di àfihẹ́yìn tí eégún fi sọ. Wọ́n wá rọ gbogbo àwọn tí ó ti jẹ ìgbádùn ọ̀hún àti gbogbo àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fi orúkọ wọn léde láti lọ sí ojú òpó ayélujára wọn kí wọ́n sì lọ́ọ́ fi gbogbo ohun tí ó bá yẹ kí wọ́n fi síbẹ̀ àti títẹ̀ka kí wọ́n lọ́ọ́ fi síbẹ̀ lójúnà àti lè rí dájú pé wọ́n yóò bẹ̀rẹ̀ iṣẹ́ ọ̀hún lẹ́yẹ ọ̀sọ́kà. Wọ́n ní àwọn èèyàn tí ó tó 300,000 eléyìí tí wọ́n ti jẹ ìgbádùn ọ̀hún ní ìpín A tí wọ́n sì tún jẹ ìgbádùn ọ̀hún ní ìpín B iná ni wọ́n yóò gba ètò ẹ̀yáwó láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ lójúnà àti lè rọ̀ wọ́n lẹ́rùn ní ọ̀nà ayé wọn. Ẹ̀wẹ̀, ìròyìn láti ilẹ̀ òkèèrè. Àwọn aṣòfin ní ilẹ̀ Amẹ́ríkà dìbò fún àbádòfin eléyìí tí yóò ràn wọ́n lọ́wọ́ láti figagbága pẹ̀lú orílẹ̀-èdè China. Àwọn ilégbìmọ̀ aṣòfin ní orílẹ̀-èdè Amẹ́ríkà náà ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti dìbò tí wọ́n sì pèrègede láti lè buwọ́lu àbádòfin kan eléyìí tí yóò jẹ́ kí orílẹ̀-èdè Amẹ́ríkà máa ta kàngbọ̀n pẹ̀lú orílẹ̀-èdè China ní pípèsè àwọn ohun ayélujára eléyìí tí yóò sì mú ètò ìgbàlódé eléyìí tí ó gbòde kan báyìí tí ó mú rọrùn sí i ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Eléyìí náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n buwọ́lù ní àná ọjọ́ Ìṣẹ́gun, tí ó sì jẹ́ pé owó eléyìí tí ó tó $119 billion náà ni wọ́n yóò yà sọ́tọ̀ láti rí dájú pé wọ́n ró ẹ̀ka eléyìí tí ó ń rí sí ọ̀rọ̀ ayélujára àti orí afẹ́fẹ́ ìgbàlódé ní agbára, tí eléyìí yóò sì fún wọn ní oore ọ̀fẹ́ láti lè máa ta kàngbọ̀n pẹ̀lú orílẹ̀-èdè China, tí ó sì jẹ́ pé wọ́n ní àwọn yóò tún ya owó eléyìí tí ó tó $54 billion sọ́tọ̀ láti rí dájú pé wọ́n rí i pé ẹ̀ka ètò ìpèsè nǹkan ní orílẹ̀-èdè Amẹ́ríkà àti ìwádìí tí ó gbọ̀ngbọ́n náà ni ó tún ṣe bẹ́ẹ̀ tí ó lọ sókè sí, tí ó fi mọ́ ètò ìbáraẹnisọ̀rọ̀ àti ríra àwọn nǹkan eléyìí tí ó ṣe bẹ́ẹ̀ tí yóò ràn wọ́n lọ́wọ́ ní orílẹ̀-èdè Amẹ́ríkà, tí ó fi tún mọ́ owó eléyìí tí ó tó $2 billion eléyìí tí wọ́n tún yà sọ́tọ̀ láti rí dájú pé gbogbo àwọn tí wọ́n ń pèsè àwọn ohun amáyédẹrùn ní ilẹ̀ ọ̀hún náà ni wọ́n yóò lò, tí ó sì jẹ́ pé kò ní sí wípé nǹkan kò tó ní àwọn ẹkùn kọ̀ọ̀kan, láti rí dájú pé bí orílẹ̀-èdè China bí ó ṣe ń lọ níwájú náà ni àwọn fúnra wọn ni wọ́n wà ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú rẹ̀. Síwájú sí i, Wolves kéde ọ̀gá Benfica nígbà kan rí yún Bruno Lage gẹ́gẹ́ bí alákòóso tuntun. Ẹ má yí kúrò níbẹ̀, à ń padà bọ̀.
Yorùbá kan, orísun kan, ayẹyẹ kan, Ifẹ̀ òòyè, Ifẹ̀ òòdáyé, ibi ojúmọ́ ti mọ́ kárí ayé. Kò ga kò bẹ̀rẹ̀ ni wọ́n ń kí wọn nílẹ̀ òòyè, kò ga kò bẹ̀rẹ̀ ni wọ́n ń kí wọn nílẹ̀ òòdáyé. Ilé Ifẹ̀, ilẹ̀ Oòduà. Adé Àrè, ìtàn ohun ìṣẹ̀ǹbáyé ọdún ọlọ́jọ́. It is massive, intriguing, rituals and sacrifice, drama, eulogy, reverence. Ọlọ́jọ́, the dawn and the dusk. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá. Ṣàfojúsùn ayé tó rẹwà.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi ṣọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́ rè yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà. Ìròyìn jákèjádò ń tẹ̀síwájú. Ìròyìn lẹ́ka eré ìdárayá. Ikọ̀ agbábọ́ọ̀lù Wolves náà ni ó ti kéde ọ̀gá àgbà Benfica ní ìgbà kan rí yún Bruno Lage gẹ́gẹ́ bí alákòóso tuntun báyìí. Lónìí ọjọ́ Àlárúbá náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n kéde ọ̀gá àgbà fún ikọ̀ Benfica tẹ́lẹ̀ ọ̀hún ìyún Bruno Lage gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ wọn báyìí, lélẹ́yìí tí wọ́n sì ní pé ọ̀gá àgbà ọ̀hún náà ni yóò ṣe bẹ́ẹ̀ tí yóò ṣe àkínrọ́pò fún Nuno Espirito Santo, lẹ́ni tí ó jẹ́ pé ó ti fi inú ikọ̀ ọ̀hún lẹ̀ ní òpin sáà tí àwọn ń lò tán yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ, wọ́n ní ẹni tí ó jẹ́ ọmọ orílẹ̀-èdè Portugal ọ̀hún náà ni ó ti ṣe bẹ́ẹ̀ tí ó ti lò bíi oṣù 18 gbáko nínú ikọ̀ eléyìí tí ó wà wọ́n yìí Benfica kí ó tó di pé ó ṣe bẹ́ẹ̀ ó bọ́ sí ikọ̀ míì, tí ó sì wá jẹ́ pé nínú eléyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe báyìí náà ni wọ́n ti gba ọ̀gá àgbà ọ̀hún láti wá sí inú ikọ̀ wọn báyìí. Bí ẹ kò bá gbàgbé, Lage náà ni ó jẹ́ pé ó gba ife ẹ̀yẹ fún ikọ̀ Benfica ní ọdún 2019 kí ó tó di pé wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n pín gàrí wọn ní ọdún 2020, látàrí pé ó ṣe bẹ́ẹ̀ ó kọ̀ láti jẹ́ kí ikọ̀ Benfica jáwé olúborí nínú àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ kan eléyìí tí ó mú wọn ṣe ipò kejì ni wọ́n wà ní ẹ̀yìn ikọ̀ Porto nígbà náà. Ẹni tí ó jẹ́ ọmọ ọdún 55 ọ̀hún náà ni ó ti ní ọ̀pọ̀lọpọ̀ ìrírí eléyìí tí wọ́n sì wò wípé ní àkókò yìí yóò lè ṣe iṣẹ́ dáadáa nínú ikọ̀ tuntun ọ̀hún eléyìí tí wọ́n sì fi orúkọ rẹ̀ léde ní àná tí ṣe ọjọ́ Àlárúbà. Kí a tó mú ìròyìn jákèjádò wá sí apá kan fún tòní, ìròyìn láti àgbo àmúlùdùn. Tonto Dikeh pé ọdún 36 yún 36 lónìí. Gbajúgbajà òṣèré tí ó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ náà ni ó mọ̀ ọ́n gẹ́gẹ́ bí ẹni tí ó dáńtọ́ lẹ́ka ìṣeré orí ìtàgé àti eré tíátà náà ni ó ti ṣe bẹ́ẹ̀ pé ọmọ ọdún 36 lónìí, tí ó sì jẹ́ pé ó ṣe bẹ́ẹ̀ ó mú inú rẹ̀ dùn tí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n sì kí ikú oríire. Ẹni tí ó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ọ̀hún tí ó sì tún jẹ́ gbajúgbajà nínú káṣeré yíyún Tonto Dikeh náà ni ó ti ṣe bẹ́ẹ̀ tí ó ti fi ọ̀pọ̀lọpọ̀ fọ́tò tí ó ti fi léde lórí ọ̀rọ̀ ọjọ́ ìbí rẹ̀ eléyìí tí ó pé 36 ní òní báyìí. Nínú àwọn eré eléyìí tí ó ti kópa náà ni ó tún ti yọ àwọn fọ́nrán rẹ̀ tí ó fi léde lónìí ọjọ́ 9 oṣù kẹfà ọdún 2021, tí ó sì jẹ́ pé ó fi inú dídùn ó fi àwọn fọ́nrán sí ojú òpó ayélujára rẹ̀ lónìí yìí náà ni ó jẹ́ pé ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Tonto Dikeh ọ̀hún náà ni ó ti fi ìdùnnú rẹ̀ tí gbogbo àwọn tí ó sì jẹ́ olólùfẹ́ rẹ̀ tí àwọn náà ń bá yọ̀ káàkiri ojú òpó ayélujára lélẹ́yìí, tí ó sì mú kí orúkọ rẹ̀ kí ó tàn kálẹ̀ sí i. Ìròyìn jákèjádò fún ti alẹ́ òní kò ní jù báyìí lọ. Ǹjẹ́ títí ọjọ́ mìíràn tá tún máa pàdé, Ògúnlékè Samuel Olúbáyọ̀ náà ló ń sọ fún yín pé káfíńre, ayọ̀ àti ìdùnnú káfí pàdé. Ó dàárọ̀ o.